Gbajúgbajà òṣèrékùnrin nni tó tún jẹ́ òṣèré tí ó máa ń ṣe àwàdà, ìyún Akínyọ̀ọ́lá Ayọ̀ọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Kamo State, ó máa ti sọ̀rọ̀, ó ti tú àṣírí ńlá nípa ìròyìn tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tó ti ń lọ káàkiri láti oṣù mélòó kan sẹ́yìn wípé ìjà àti èdè àìyedè burúkú wà láàrin òun àti ẹni tó mú ní màmá nídìí iṣẹ́ tíátà ní ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Fúnkẹ́ Akíndélé, ẹni tí gbogbo ayé túmọ̀ sí Jennifer tàbí Màmá Ìbejì, tí Kamo State tó sì ti sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ láàrin òun àti Fúnkẹ́ Akíndélé àti ibi tí ọ̀rọ̀ àárín àwọn méjèèjì tí ó dé dúró gan-an. Kì í ṣe ìròyìn mọ́ pé bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn tó súnmọ́ra wọn dáadáa nídìí iṣẹ́ tíátà Yorùbá, òkè téńté ìní orúkọ Fúnkẹ́ Akíndélé àti Kamo State wà. Kì í sì wá ṣe àjọṣepọ̀ ọ̀rẹ́ sọ̀rẹ́ tàbí òṣèré sí òṣèré láwọn méjèèjì tó ń ṣe o, àjọṣepọ̀ ìyá àtọmọ ni, nítorí pé bí ọmọ ìní Fúnkẹ́ Akíndélé ló ṣe mú Kamo State, bẹ́ẹ̀ ni Kamo State náà mú Fúnkẹ́ Akíndélé bí màmá ẹ̀. Kódà níbi tí àjọṣepọ̀ wọn dára dé, Fúnkẹ́ Akíndélé tó nawọ́ ọ̀fẹ́ sí ìyàwó Kamo State tó mú obìnrin náà gẹ́gẹ́ bí ọmọ, tó sì jẹ́ pé obìnrin ọ̀hún, ìyẹn Fúnkẹ́ Akíndélé, ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ dáadáa lórí ìyàwó Kamo State àti ọmọ tí Kamo State bí. Ṣá o, ọ̀pọ̀ ọgbà làwọn èèyàn máa ń rí Kamo State ní ilé Fúnkẹ́ Akíndélé tí wọn yóò jọ máa ya fídíò àwàdà, tí wọn yóò jọ máa jó, tí wọn yóò jọ máa ṣe oríṣiríṣi àwàdà láti fi hàn pé ìfẹ́ bàbá ìyá àtọmọ wà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò sẹ́ni tó rí àwọn méjèèjì pọ̀ dáadáa mọ́, bẹ́ẹ̀ ni wọn ò jọ ya àwọn fídíò tí wọ́n jọ ń yà mọ́. Eléyìí ló sì jẹ́ kí ìròyìn kó gba ìgboro wípé èdè àìyedè ló wà láàrin wọn àti pé àwọn méjèèjì ti jà ọ́, tirẹ́là ti gba àárín wọn, wọ́n ti dàrú. Ṣùgbọ́n ní báyìí, Kamo State ó ti padà sọ̀rọ̀ lórí awuyewuye tí àwọn èèyàn tó ń gbé kiri orí ẹ̀rọ ayélujára náà. Nígbà tó ń bá iléeṣẹ́ ìròyìn BBC Yorùbá tó ń bá wọn sọ̀rọ̀, Kamo State jẹ́ kó di mọ̀ pé ìyá ìní Fúnkẹ́ Akíndélé jẹ́ fún un lọ́jọ́kọjọ́ o, bẹ́ẹ̀ ni kò sí ìjà kankan láàrin àwọn méjèèjì bó ti wù kó mọ́. Kamo State jẹ́ kó di mímọ̀ pé kóun tiẹ̀ tó pàdé Fúnkẹ́ Akíndélé lóko eré lòun ti ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, tó sì nígbà tóun tún wá pàdé ẹ̀, ó ní ìfẹ́ ńlá tó fi hàn sí òun lóko eré lọ́jọ́ náà, pàápàá báwọn ìpèníjà kan tó ṣe dìde sóun lóko eré, ó ní ó jẹ́ kóun mọ̀ pé ìyá àti abiyamọ dáadáa ni tóun ò lè fi ṣeré láyé àti láéláé. Nípa ìdí tí wọ́n fi wá rí àwọn méjèèjì pọ̀ kájọ máa ya fídíò kí Kamo State máa wà nílé Fúnkẹ́ Akíndélé, Kamo State ní kì í ṣe ilé ìpè àkúnṣe nítorí pé àwọn ń jà o, ó ní nítorí pé ojú àwọn dín ní oníṣègbè àdúrà tẹ̀síwájú ní làwọn èèyàn ń gbà fún àwọn táwọn náà ń gbà fúnra wọn. Ó ládùúrà àwọn méjèèjì ti gbà, ó lójú Fúnkẹ́ Akíndélé di ojú tòun náà di oko eré làwọn wà, pàápàá Fúnkẹ́ Akíndélé tó múra fún fíìmù ẹ̀ tí ó gbé jáde lóṣù kejìlá ọdún yìí. Ó ní gbogbo eléyìí ò jẹ́ káwọn ráyè ríra wọn, ṣùgbọ́n ó láàrin àwọn gúnrégé, àwọn sì ń ríra táwọn ń sọ̀rọ̀ dáadáa.